Níbi ojúmọ́ ti ń mọ́ wá, níbi orírun òun ìṣẹ̀dá gbogbo ènìyàn. Ìṣẹ̀dá ayé pẹ̀lú ọ̀run ló fọ̀dẹ bàbá yín ṣe bùsọ̀. Ojúmọ́ tó mú ẹ lónìí, ojúmọ́ ire, ojúmọ́ owó, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àṣeyọrí lórí ohun gbogbo. Ìfẹ́dọlápọ̀ ọmọ Tìmì Àgbàlé, ó ti mọ́dún èyí jẹ náà o. Ìwọ ń pápá, ìwọ nà, lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòòrùn ràn, ọ̀tún ọ̀tún ní màrìwò ń ṣẹ̀ṣọ́. Nínú ọdún èyí, ohun ọ̀tún ò ní ṣèwọ̀ rẹ. Ìfẹ́ wàá rówó ṣayé, wàá rówó lògbà, ò ní bá wọn gbénú ìṣẹ́pìtàn ọ̀rọ̀ láéláé. Ìrì á máa kúnre, ọlá á máa kún ọlá, ayọ̀ á máa kún ayọ̀. Èdùmàrè tó fún ẹ lọ́dún èní rí, á jẹ́ kó o máa ríre níbẹ̀ rẹpẹtẹ. Ìkọ́ kì í kọ́ bọ́lá o, ìkọ́ kì í kọ́ mejò lẹ́sẹ̀, bó o ti ń lọ re ó máa bọ̀ re. Ìfẹ́dọlápọ̀, ìbànújẹ́ ó kéré ó tóbi ò ní wọlé tọ̀ ẹ́ wá, o sì ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Apọ́nbépo rẹ̀ ní ọ̀wọ́n, ẹlẹ́yinjú ẹgẹ́, ẹlẹ́yinjú àánú, bó o ti ń ṣe ni kó o máa ṣe. Máma yíwà padà rárá, ọmọ aráyé lè máa fi ibi ṣú ẹ nígbà ogbó, ṣùgbọ́n o ò gbọ́dọ̀ dẹ́kun àti rẹ̀ dá lọ́wọ́, nítorí lára iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán ẹ wáyé kó o wá ṣe ni. Ìfẹ́ dòdò, ọmọ oníbùdó àyákì, ọmọ wọn nílé Ifẹ̀ níbi ojúmọ́ ti ń mọ́ wá. Ojú pọ́nbélé ọmọ agboolé Tìmì, pọ́nbélé ọmọ wọn nílùú Ọ̀ṣun. Ọ̀ṣun rèé olómi tútù, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olólàyàn àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́. Ìfẹ́dọlápọ̀ ọmọ darí erin, ọmọ àgbékọ́rùn tí ò gbẹdẹ̀ fẹsẹ̀ kanlẹ̀. Tẹ̀rín tọ̀yàyà ńlá wọn bàbá yín fi ń wọgbé erin rèé perin. Ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò rọ́kùnrin rí, ọmọ Tìmì Àgbàlé, ọmọ ọ̀nà àgbàjà, ọmọ alára gbogbo nílẹ̀ Ẹdẹ. Ìfẹ́, ó ti ṣọdún ọdún ní, òní bá wọn ṣọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló máa ṣe. Èmi Adéjọkẹ́ Ẹwà Èdè ni mo wí pé ojú àṣà kì í ríbi tàwòdì kì í rànràn, ojú rẹ̀ ò ní ríbi láyé tọkọtọmọ.